Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá sì kù tẹ́ ẹ jẹ́ pé akúmọ̀mójú dì níyín, Ọlọ́run bá ń gbọ́, ẹ bá ti ń dé báyìí, ẹ̀ ń lọ tòṣénu, àyè yín sì wà lábolongo, àyè yín wà lágodi géètì. Ah, ọ̀ya jẹ́nsá Túndé, òun dà, òun dà, jẹ́nsá jẹ́sẹ̀ yín jẹ́ òun dà, òun dà.
Oníkálukú àbí tiẹ̀ lára. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ṣé ẹ gbàgbé àwọn ará Mọ́níyà tí wọ́n fi ẹ̀sùn kan ìyáálé tó sọ pé wọ́n lọ kó pankẹ́rẹ́ tí wọ́n fi ń na àpáta èṣù, àpáta pankẹ́rẹ́ tí wọ́n fi ń na èṣù lórí àpáta tí wọ́n fi lọ na ìyàwó lọ́jà tó ń gbé agbègbè Ramati, tí wọ́n lọ nà lọ́jà tó sì wà lórí àìkété àìsàn? Ṣé ẹ gbàgbé tí ọkọ bàbá ọkọ ìyàwó tí àwọn náà sọ pé ìyáálé àwọn ọwọ́ rẹ̀ náà ni ó wà ń bẹ̀ pẹ̀lú àìsàn tí ń ṣe ìyàwó, tí ìyáálé sọ pé àìsàn tí ń ṣe ìyàwó òní o, ó ní ẹ ti rántí ọ̀rọ̀ yẹn pọ̀ lọ tá a lọ agbègbè Mọ́níyà nígbà náà lọ́hùn-ún. Yes, nǹkan tún ìtúṣẹlẹ̀ o, adúpẹ́ o, àwùkọ́ àrítu ògùn bàjẹ́ o, torí pé màmá yẹn tó wà lọ́sibítù a tún kàn sí i, a tún kàn sí i, kí la bá bọ̀ ńbẹ̀ láàrin ìṣẹ́jú àáyá, kí la bá bọ̀? Ó yá, gbé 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 gbé.
Ẹ rọra o, ara wọn fúyẹ́. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ bá sí àkàkà, ẹ bá sọ̀rọ̀, wọ́n sì bá yín sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́. Báwo wá tó lára yín báyìí? Ara yín ti yá báyìí mà? Ó ti ń yá. Ok.
Ṣé ó ti ń yá ni àbó ti yá?
Ó ti yá ṣùgbọ́n kù bí kan.
Ibo ló tún kù sí?
Ó kù tẹ ojú mi.
Ẹ́?
Ojú.
Ojú, kí ló ṣe ojú?
Ọ̀.
Kí ló ṣe yín lójú?
Ojú ń dùn mí.
Ojú ń dùn yín? Ah, bó lẹ ṣe wá rí i pé mo gbé nǹkan dání?
Mi ò ṣe wá, mo rí díẹ̀ díẹ̀.
Ah.
Fẹ́ kó clear dáadáa.
Ẹ fẹ́ kójú yín ó clear dáadáa. Kí ló kọ yín mà?
Musbau.
Huh?
Mrs. Musbau.
Musbau kìíní.
Musbau Taiwo.
Sorry?
Taiwo.
Taiwo Musbau. Okay, ẹ̀yin lẹ wá, ẹ̀yin ni àwọn ọmọ yín wá sórí program gbà yẹn.
Ọ̀dọ̀ abẹ́.
So ẹ ti ara yín ti yá báyìí. Ẹ pẹ̀lẹ́. So kí lẹ ní láti sọ fún àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú?
Ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Okay.
Ni mo wá sí iléeṣẹ́ Àgídìgbo. Ọlọ́run sì ṣe ọmọ lára yá. Mo wá, mo kúrò nílé pẹ̀lú gúúsù láì. Mo fẹ́ padà sílé pẹ̀lú àìrí àmúlù láì. Ní bá lè mi láyọ̀ àtàlàáfíà. Iléeṣẹ́ Àgídìgbo lọ́mọdé òjò náà lọ́mọdé ọ̀dà àrùn.
Àmín.
Lọ́mọ bá ní gbé ga o. Lọ́mọ ràn wọ́n lọ́wọ́ o.
Àmín.
Torí wọ́n tíráì fún wa o. Gbogbo ọmọ Nàìjíríà wọ́n bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́ iléeṣẹ́.
Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, màmá ń rèé o. Lọ́jọ́ náà lọ́hùn tá a lọ bá wọn ní ọsibítù tí wọ́n wà, tí wọ́n wò tún tára ń ni wọ́n, tí wàhálà yẹn pọ̀, àwọn la ti gbé wáyé o. Lódodo ara wọn ti ó ti ń yábọ̀ dáadáa, ó ti ń yábọ̀ dáadáa, kọ́lọ́njẹ́ ó yá tán délẹ̀ pátápátá. Ẹ wo, ṣé ẹ ṣàgbàgbé? Adúpẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ti lọ tí wọ́n ní ìyá lọ́rìn, ìyá lọ́rìn, ìyá lọ́rìn níjọ́ a lọ, àwọn ní lórí bẹ́ẹ̀dì lọ́jọ́ náà lọ́hùn, àwọn ní o, àwọn ní. Ó yá, ẹ̀jẹ̀ agbọ́ tán, ẹ̀jẹ̀ agbọ́ tán. Ẹ̀yin náà lè wá wò wọ́n o, àwọn rèé lórí ohun là ń sọ yìí o, ẹ lè wá wò ó. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Ata a sì tọ́ Náà ni ò fi dẹrùn dín. Ẹ ṣeun.
Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà máa bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí iṣẹ́ yọ̀ mọ́ bàjẹ́, kọ́ mọ́ jóná o, sì mọ́ takú bẹ́ẹ̀ o.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọn àbí wọ́n ti lọ bí iṣẹ́.
Ok. Ẹ báwo wá ní ìyáálé yín yẹn wá ńkọ́ báyìí?
Ah, ń èrú èrú ìmọ̀ ìmọ̀ bí ọwọ́ àwọn ìdílé.
Ẹ pẹ̀lẹ́. Ṣé bẹ́ẹ̀ ti lè rìn dáadáa báyìí?
Mo lè rìn dáadáa fún
Ó yá, ẹ rìn kárí. Ó yá, ẹ máa bọ̀ padà. Ẹ pẹ̀lẹ́.
Àdúpẹ́.
Ibi tí ẹ lára. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn.
Àtúnfìyàn kún àṣeyọrí wa. Àdúpẹ́ fọlọ́run tó tún fún wa láṣeyọrí ṣe lórí ìyún náà. Gbogbo àwọn èyí tó tún kù náà, Ọlọ́run bá wa ṣe láṣẹ parí.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.